Alhamdulillah wa salatu wa salam ala rasulillah, amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo fẹ́ sáré address ọ̀rọ̀ kan, mo sì bẹ́ lọ́nkọ́ mọ̀ pẹ́. Afáà kan náà send fídíò ẹnìkan sí mi. Ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan. Wọ́n ní àkíngbọ́n tẹ́ni yìí ń sọ pé àkí ló rọ́ọ̀lù ẹni. Ó ń sọ̀rọ̀ ní tó ní ṣe pẹ̀lú ọmọbìnrin kan tán ló bojú síjú lórí social media. Nítorí dẹ̀ mọ́ bẹ́ẹ̀ lómi inú bá wọ́n send ẹ̀ sí mi, yóò pé wọ́n send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí mi ní. Bí mo ṣe ń ṣe fídíò yìí lọ́wọ́ yìí, ìgbà tí n bá parí ẹ̀ ní tẹ̀sẹ̀ download Facebook tí ń post ẹ̀, ọ̀rọ̀ mi gòsì ẹ̀ débẹ̀ pẹ̀lú tí mo fẹ́ discuss yìí. Bẹ́ẹ̀ ni èmi mọ́ busy one. Secondly, social media, ọ̀rọ̀ mi ò débẹ̀. Ó sì jọ ká tó lọ, àwa ń ṣe online class, 09031324112 fún ẹ̀yin ni ọmọ yín, ìyàwó, ọkọ, alábàágbé, alábàáṣe. Ẹ message mi lórí WhatsApp pé online class lẹ message mi fún. Musa lè tá mọ̀ wípé n tó ní ṣe pẹ̀lú ọmọ obìnrin kan tó bojú ni. Ṣé ẹ rí kí ni yóò pàtàkì ká discuss ẹ̀? Nǹkan méjì sí mẹ́ta ló ń fa àwọn wàhálà yìí. Sẹ́rí nílẹ̀ Yorùbá, nígbà tọ́rọ̀ ká bojú bẹ̀rẹ̀, àwọn ò sí ń bẹ̀ o, agbọ́njú bá ní o, ẹ̀gẹ́ tí nísìnyìí. Àwọn tí wọ́n kọ́ mú lọ́kùnkúndùn yìí dákọ̀ ẹnìkan kan kí wọ́n sọ pé èèyàn àtàkì àwọn ìbọn òdodo ni, kọ́lọ́n sì bá wa san wọ́n lẹ́san lóore. Àwọn tán ń bojú ń gbà yẹn ò mọ pàtàkì bíbojú, wọ́n kàn ń bo ni pé àáfàá wa sọ pé wọ́n mọ tó ṣe ẹ̀ níṣe gan, kódà wọn mọ ta ló yẹ kó rójú wọn. Àwa ti bá àwọn èèyàn kan ṣe, àti bá wọn gbé papọ̀, kì í sí èèyàn kan, kì í sí èèyàn méjì tán ń bojú tán sì tún ń sí ojú fáwa tí ò yẹ ká rójú wọn gan, torí wọn kà á sí. Wọn ó jókòó síta báyìí, wọn ó sí ojú lẹ̀ torí wọn mọ túmẹ̀. Way of dressing lásán ni wọ́n pè é. Ìbòjú àwọn kan bẹ̀rẹ̀ láti ibẹ̀, àwọn ọmọ kan ń sáwọ bí ibẹ̀ yẹn. Ẹ rí mi tí ó sì ju ok, ọmọ fẹ́ bojú, àwa bò lójú kámẹ́rà, kò bojú náà, torí pé tí n bá nídìí àti rójú rẹ̀, fídíò náà nítorí lọ tún wò náà. Ọ̀tọ̀ lẹ́tọ́ àti rójú ẹ̀ tẹ́lẹ̀ kò tó bojú, ọ̀yẹ́ yàtọ̀. Ọ̀tọ̀ nípa àwọn gangan la dìídì ṣe kámẹ́rà pé lágbájá kan fẹ́ bojú o, àhá bọ́bẹ̀ yẹn kọ́ là ń lọ náà. So alákọ̀ọ́kọ́ dé láti ibẹ̀ yẹn pé àwọn èèyàn o, ẹlòmíì wọ́n force ẹ̀ bojú ni. Tẹ́ bá lẹ́ni tó sọ pé wọ́n force èèyàn bojú, ẹni yẹn ò parọ́, wọ́n force ẹlòmíì bojú torí wọ́n jẹ́ kó mọ̀ pé ọ̀ràn à ó gbọ́dọ̀ bojú níṣẹ́, kò sínú ran wa ẹni tí èé bojú, no problem, yóò mọ̀ bò. Bíbojú lọ́dọ̀ àwọn àfẹ́sìn, ọ̀nà méjì ló pín sí. Àwọn kan gbà pọ̀ ọ̀ranyàn ni, àwọn kan gbà pé kì í sọ̀ranyàn. Èmi, ọ̀ranyàn ni kóbìnrin bojú lọ́dọ̀ tèmi, ní tí mo gbọ́ yé nu. Mo sì láwọn tó gbà pé kì í sọ̀ranyàn, even àfáà mi Sheikh Abdul Ali Jabata, àwọn ìyàwó wọn ń bojú o, wọ́n gbà pé kì í sọ̀ranyàn ni kóbìnrin ó bojú. Kódà àjọ mọ́ ń sọ, bàbá wa kan wà, kọ́lọ́n bá mi san wọ́n lẹ́sùn lóore, àjọ mọ́ ń sọ dáadáa, ó ní kóbìnrin bojú kinní kan kan kan. Ìgbà tóbìnrin kan, wọ́n lóbìnrin kan jáde, ó lóun fẹ́ ṣe kinní kan bíi politics, ó ń bojú, wọ́n send ẹ̀ sí pé kí n wo tẹ́lẹ̀ ń ṣe, ó mọ̀ lóun òun fẹ́ discussion kan ni pé sóbìnrin lè lọ ibi tó fẹ́ lọ. Ìkànnù ìkejì ni wípé ó bojú, ó ló fẹ́ lọ sí ibẹ̀, kò mọ̀ sí ẹ̀ fẹ́ lọ. Irú wọn náà wulẹ̀ mọ kí ni ojú tán ń bò yẹn, wọn mọ̀ túmẹ̀, wọn mọ̀ ṣe láwọn tán ń bojú nínú kẹ́ ẹ ṣàlàyé fún wọn ìtumọ̀ tó ń ṣe rèé o, tàbí kí gbogbo wọn wulẹ̀ sí kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá sàlẹ̀ fún wọn kán wá bò tó náà ń dojú ti àwọn tó ń bojú. Ó tọrọ rí ẹja bára wa sọ o. Òkè kí lẹ́lẹ́ àti ń bojú wá déwájú Òṣùpá, kí lẹ́lẹ́ àti ń bojú wá déwájú Pàṣùmà, kí ló wá déwájú àwọn tó ń kọrin? Ìgbà tí ọmọ ti ń ṣe kò mọ̀ túmọ̀ nǹkan tí ń ṣe, way of dressing lásán lórí sí. Èmi mo ṣe wáyé, mo láwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ mi tó ń bojú ìfọ́sí wọn. Wọ́n ní pẹ̀lú gbà táwọn ti dọ́dọ̀ mi o, àtọ̀rọ̀ tá a jọ ń sọ kinní kankan káwọn di pé ó da kóbìnrin bojú. Ẹ pè àwọn òbí yín o, èmi kọ́ mo ní ẹ bojú lágídí o, ìfẹ́ wàhálà o. Wọ́n pa àwọn òbí wọn, wọ́n jọ sọ ní ó dáa tán bá bo, wọ́n sì ń bò mẹ́ta nu wọ́n ń bojú, wọ́n sì bojú dọ́dọ̀ mi, ìyìn sì force wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ túmọ̀ rẹ̀. Àtijọ́ yẹn ìrojú wọn dì sìn tó rán mọ́ ta ló yẹ kó rójú àwọn, ta ni ò yẹ kó rí ojú àwọn. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Wàhálà ojú bíbò wọ́n ń síjú yìí, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gangan nu. Àwọn tí ń bò tán sí lórí social media yẹn, wọ́n ń sí ń ta fáwọn tí ò yẹ kán sí fún. Àìmọye ọmọléke tí ń rójú ẹlẹ́hà torí wípé kí ni ẹlẹ́hà gan ò mọ ta ló yẹ kó rójú ẹ̀. Mọ tí mò ń sọ.
Tó wá sọ pé mímọ́ tí mo sọ̀wọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ kí n fún ọ lẹ́rìí àwọn ẹlẹ́hàá yín táwọn ọmọlé kí ń rójú wọn. Ṣùgbọ́n ìyẹn ò sí ẹ̀sìn tá really ní issue pẹ̀lú, but issue ni wípé ibi tí problem ti kọ́kọ́ ń bọ̀ nìyẹn. Àwọn èèyàn ò kan lè mọ pàtàkì bíbojú. Kí lẹ́lẹ́hàá wá dé iwájú Pasuma ẹni wọ́n ra àwọn èyí sẹ́ni tó bojú gangan, àwọn tó bojú gangan ní o. Ṣùgbọ́n problem ni wípé wọ́n kan lè mọ ìtumọ̀ bojú yẹn. A kí àwọn tán ṣe àwọn ibi tán lè ṣe dé nìyẹn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé kínní fún àwọn ọmọ yín tó fẹ́ bò, ẹ jẹ́ kán mọ ìtumọ̀ rẹ̀. So kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi pé ah, yín sì kínní yìí ni o pátá ọmọ túmọ̀ rẹ̀, wọ́n mọ̀ túmọ̀ kán bojú náà. Ìkan àwọn ọmọ tá à ń kọ́ ìfẹ́ dákọ̀ ìjà wọn tó ráwọn tí wọ́n ní làákàyè ó ní ah, ọmọ ilé ilẹ̀ wa bò lójú ìbò lójú o. Àwọn òbí rẹ̀ mọ̀ sí, òun náà sì nífẹ̀ẹ́ sí mo gẹ́tì ní sí báyìí, ó sì ń bò. Gbà tó fẹ́ lọlé, ó ní, "Sheikh Ustaz, àwọn wo ló yẹ kó rójú mi tí n bá délé? Torí ẹ ti sọ fún mi tẹ́lẹ̀." Mo wá ṣàlàyé. Wọ́n fẹ́ mọ ẹ̀sìn nínà fẹ́ni tó bá gbà pọ̀ ọ̀ràn yẹn ni ẹ̀sìn ni. Èmi mo ṣe wà tí n bá ráwọn tí wọ́n bójú, wọn ì rí wọn pọ́n ṣe nǹkan kan torí wípé wọ́n lẹ́rìí pé kì í sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ tiwọn ni. Mo ní àáfàá wa kan lẹ̀ Yorùbá yìí, èmi ò sí ẹ̀ mọ̀, bàbá wa kan náà sọ fún mi, ṣùgbọ́n tí tó jẹ́ lè sọ ni wípé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tó bò gbà tó rí pé tí everybody náà máa mọ̀ ni pé mi lèmi ò mọ̀. Wọ́n ní ìyàwó méjì, ìkan ń bojú, ìkan ò bojú. Wọ́n wá sọ fún mi pé kí mo lè sọ pa ọ̀rọ̀ wọn. Mo ní à ìyún wọ́n fi practice wípé ọ̀ràn yẹn ni o, kì í sọ̀ràn yẹn. Bóyá ìyàwó wọn tó ń bojú, òun náà gbàpọ̀ ọ̀ràn yẹn ni, wọ́n bá fẹ́ bẹ́ẹ̀. Ìkejì gbà pé à èmi ò rí lọ́rọ̀ yẹn pẹ̀lú ọ̀rọ̀ àwọn àfa, wọ́n bá fẹ́ bẹ́ẹ̀. Very simple thing. Wọn kò mọ force àwọn èèyàn. Ah ah, àbí kẹ́ káwọn ọmọ bo àìmọye àwọn tán kàn dá nǹkan bò lójú nígbà ọmọ yìí kínní kan nǹkan nǹkan. Ẹ̀yin náà ẹ mọ bí kínní ṣe ń lọ́lẹ̀ Yorùbá, já bára wa sòdodo ọ̀rọ̀. Tán kàn dá nǹkan bá ọmọ yẹn lójú, bí ó kàn lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àfa, àfa dẹ̀ like ẹ̀, àfa dẹ̀ lóun ó fẹ́ kódẹ̀ ní yóò bójú, kò mọ nǹkan kan pa tí ń bò. Ẹ̀sìn ni lódodo táwọn èèyàn gbọ́dọ̀ practice, ṣùgbọ́n ẹjọ́ ẹ jẹ́ kán mọ tán ń ṣe. Kí ló dé tí mo fẹ́ lọ kírun tí mò ń tàǹbà? Kí ló dé tí mo fẹ́ lọ kírun tí mo yàgbẹ́ tí mo ṣàǹdínú? Ṣebí torí pé mo mọ̀ pé wọ́n ní mo gbọ́dọ̀ ṣe ni. Ṣé tí n bá wọ mọ́sálásí bẹ̀ tí mi bá ṣàǹdínú sáwọn èèyàn mọ̀ ni? Ẹ̀sìn nínà. Ìyẹn number one. Ṣé rí point ẹlẹ́ẹ̀kejì? Social media òun ló le jù. Sórí social media, ẹni tó mọ pàtàkì bíbojú gan, social media lè ba ayé ẹ̀ jẹ́. Èmi family mi, àwọn ìyàwó mi ò kí ń lo Android phone. Tọ́nà sọ bẹ́ẹ̀ ọ̀nà máa ń lò. Ó sì mọ̀ tọ́ba sábòsí lókù, kì í sowó tí ń fi rà fún wọn náà ní. Alhamdulillahi rabbil alamin. Kì í sì ṣe pé ẹ àwọn ọmọ okó kan kú ló lọ fẹ́ nítorí bá sọ fún wọn náà gbọ́ rárá o, graduate làwọn ìyàwó mi. Even last one gan, English ló ṣe. Ìyẹn ni pé wòye sẹ́ni tí ò lajú, wòye sẹ́ni tí ò ríta. O get ní ìsìn èmi ìsàrò oko. I was brought up in Lagos, Ajégúnlẹ̀ precisely. So wòye sàrò oko ń lúkò. Ṣùgbọ́n mo mà dánwò wo kíní yẹn mọ́. Ok, ìwọ gan àtèmi tá a jọ ń sọ yìí. So mọ̀ pé ìwọ tó jọkùnrin, wọ́n ní àrọ́ọ̀mù ni Ọlọ́run sọ, Ànábì ṣàlàyé ẹ̀, ká mọ wojú obìnrin olóbìnrin, wọ́n ní ká rẹjú wálẹ̀. So mọ iye obìnrin tó ti wò láàrin ìgbà tílẹ̀ mọ́ lónìí lórí social media, látara pé bóyá ó ń sọ̀rọ̀ kan, ó wá ń wò. Aisha Yusuf ń sọ̀rọ̀ politics, ó sì ń wò, ó ń wò. Ṣé ìyàwó rẹ̀ láìsà Yusuf? Social media ni problem bẹ̀ nìyẹn. Ebo ní kò lè jí lóru bó ṣe ń jí lóru mọ́, ìmọ̀nì rẹ̀ ń yòrò ní àwọn tí ń dàdánwò lẹ́nu. Èmi àti ẹ gbà pé orin haram ni ò fáwọn àtà gbà pé haram ni. Ó mọ iye orin tó ń gbọ́ through social media yìí. Ọmọ wo lecture Sheikh Ọmọdé Yunus, Professor Alaro, Sheikh Ibrahim Eleha, Dr. Imran Eleha. Ọmọ wo bó wá ṣe gbé sókè báyìí, wọ́n kàn gbé orin bisikíìtì wá ní bisikíìtì àbí kí náà mọ̀ pa àwọn bọ̀bọ̀ tí ń kọrin, wọ́n kàn gbórin ẹ̀ wá ní. Kí sí pé o fẹ́ wo orin yẹn o, kíní kan lórí ẹ̀ pé ah ah, mo dẹ̀ like aṣọ yìí o. Bó ṣe ń like aṣọ náà ló ń gbọ́ orin mọ́. Social media nìyẹn. Kíní kan ló fẹ́ wò, bóyá o fẹ́ ra nǹkan yẹn náà ń play piano, náà ń play orin gidi sí i, ẹ̀mí rẹ ò lè lò rẹ̀ toró ti rí láìmọye ìgbà, ẹ̀mí tiẹ̀ náà ti di pẹ̀lú ẹ̀. Social media nìyẹn. Àdánwò tèmi fi mọ́ sáńbẹ́nu apáti pé mo gba time, èmi sì busy gaskiya, mo busy, everybody wa náà ló busy, ṣùgbọ́n a busy jura wa lọ. Social media nìyẹn.
Fáwọn tá a gbà páwọn nǹkan yìí ò dá ni mò ń sọ yìí, sọ páwọn tí òwúlẹ̀ gbà pé ọ̀dà o, case ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀dọ̀ ti wọ́ o. Social media nìyẹn. Ó mọ̀ pé ìwọ gán mọ̀ wípé tó fẹ́ lò ju 5 minutes lọ lórí Facebook, ó sì padà lo one hour plus. Social media nìyẹn. Ìmọ̀ mu ìmọ̀ ní èèyàn, ìmọ̀ mu yòrò ni, torí ìrìkúri téèyàn rí ń bẹ́ẹ̀. Ṣàìtàn bá bá láwèrè dẹ̀ lóhun tiẹ̀. Tó bá ti rí ìrìkúri kan, yóò ní, "Ah, gbójúmọ̀ ó gbójú." Ó tán ní bó lọ yẹn ṣe lè wọrú aṣọ tó ṣí àyàlẹ̀ báyìí, ó tún ti ń tún wò. Social media nìyẹn. That is how it operates. Nínú nǹkan tí ṣàìtọ́nù ṣe tó wà successful ayé oní social media yẹn wà. Ah, àwọn ìyàwó yín bó náà ṣe wá ń live, àbúrò la ṣe ń live before fóònù sáwọn tó ń live before. Kí ṣe ti pé èèyàn luko, ìwọ náà mọ̀ pé mi luko náà, ìwọ gangan mọ̀, ṣùgbọ́n mo mọ kí ló lè cause fún family mi. Eléyìí ṣe pé bóyá mo bẹ̀rẹ̀ láàrin kan o, látìgbà tí mo ti bẹ̀rẹ̀ pé mo kọ́kọ́ fẹ́yàwó mi àkọ́kọ́, eléyìí ṣe lágbájá kan ṣe wá sí fún un. Mo sì ti marry nísìnyí, kì í sọ̀rọ̀ 10 years, kì í sọ̀rọ̀ 11 gan. Tí mo ti kọ́kọ́ fẹ́yàwó mi àkọ́kọ́, òun lèmi ti ban pé wọ́n ò mọ lo ohun tó ní ṣe pẹ̀lú social media. Wọ́n wá lè lọ Android, wọ́n lè fi ṣe nǹkan míì. Wọ́n ní nǹkan kan tó ń ṣe tó ní ṣe pẹ̀lú Android. Fóònù kékeré náà ó lè ṣe sọgbọ́. Social media, àdánwò pọ̀ ń bẹ́ẹ̀. Wọ́n tún náà pè kan TikTok, èmi ò lò ó, wọ́n lòun tún burú pọ̀ tó. Mo mọ àwọn èèyàn kan tó ń lò lọ́nà tó dáa, nínú wọn ni Sheikh Nakib Abẹ́rọ̀rù wa. Gẹ́gẹ́ pé mo rí wọn ń bẹ̀ bọ̀, wọ́n mọ́ gbà fídíò kan wá sórí Facebook tí mo rí pòdà pé TikTok náà ti discuss ẹ̀, táwọn ọmọ fi fáyà àwọn ń jálàbí kankan, ṣùgbọ́n burú ti bẹ̀ wọ́n tó bá kọ́ wọ bẹ̀ báyìí gbára, fídíò orin kan lọ́ọ̀kọ́ rí, àwọn ọmọ kan, àwọn ọmọ sérékodé kan lọ́ọ̀kọ́ rí bẹ́ẹ̀. Social media ni. Kí n tètè lọ bí tí mò ń lọ. Social media náà lè convince àwọn ọmọbìnrin yín tí wọ́n ń bojú yẹn láti fẹ́ ṣí o, even fẹ́ni tó ti lágbọ̀ọ́yé tẹ́lẹ̀. Another side tún nìyẹn. Torí pé sẹ́rẹ́ àwọn ọmọ yìí, ẹ̀mí wa tẹ́ rí, èmi gan personally, àbí ìwọ gan personally, gbogbo wa jọ mọ̀ wípé èmi àti ẹ ó wù àwa náà káwa náà mọ̀ ṣe jẹ́nẹ́jẹ́nẹ́nẹ́nẹ́nẹ́, ó jọ wù wá náà. Ṣèbí torí ẹ̀sìn la fi ń sá fún. Ta ni òwù kó mọ clubbing? Ta ni òwù kó mọ ṣe n tó ìtẹ́mi wá fẹ́ nù? Wọ́n sọ pé ẹ̀mí tí ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba ló sọ bí, ànábì ló sọ bẹ́ẹ̀ jàre. Kí la fi ń sá? Ẹ̀sìn la fi ń sá. Ẹ̀sìn ló já dàbí ìgbà tá a like ẹ o. Tá a bá ti wá ń rí kinní yẹn gbogbo ìgbà, tá à ń rí gbogbo ìgbà, tá à ń rí gbogbo ìgbà, ìmọ́lẹ̀ mi yóò mọ kú, yóò mọ kú, yóò mọ kú. Àní mọ́gbà tá a já síbẹ̀. Ẹlòmíín ṣe tiẹ̀ ń kọ̀rọ̀, ẹlòmíín ṣe. Mo ti bá àwọn èèyàn kan wà rí tájọ travel, àfà, wọ́n ti gbàgbéra toró ti mọ́ra láti ilé. Facebook báyìí náà ń wò, wọ́n tún ń play orin ń bẹ̀. Wọ́n kí ẹ̀ mọ́, wọ́n mọ̀ pé orin ọ̀dà, but wọ́n kí ẹ̀ mọ́ torí kíní yẹn ò jọ orin gan létí wọn mọ́. Àdánwò, ah, I don't know how to say it, but kìí ṣe level bóyá èèyàn luko wo, kìí ṣe level pé èèyàn luko. Èmi gan fúnra lára mi, wọ́n rò pé ìwọ lọ tó bá yẹ pé wéè wà tí mo lè fi ráwọn nǹkan tí mò ń ṣe in life ṣe, tí ìní ní nǹkan ṣe pẹ̀lú social media ni, ìbá appreciate ẹ̀ jù. Ṣùgbọ́n a ṣe dá wà ń bẹ́ẹ̀ ní tó bá ti wá nídìí ni o mú ń bẹ̀. Tó bá ti mú tó nídìí bẹ́ẹ̀ tán, tètè kúò. Àlẹ́ yìí mọ́ lọ social media, kò kí ń ṣe haram, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló yẹ kó lò. Nínú ẹ̀ làwọn obìnrin wà. Ẹ̀mí obìnrin ó fúyẹ́ báyìí ni. Obìnrin, ẹ̀mí wọn fúyẹ́. Ìyàwó tèmi strong, no problem. Ọkọ strong woman, ẹ ṣeun, no problem, kò sí aburú ń bẹ. Ẹgẹ́ tí nísìnyí báyìí, kò sáburú kankan ń bẹ. Mo mọ̀ wò gbà mí tí ẹ bá fẹ́ play, ẹ fẹ́ play animal documentary fáwọn ọmọ, wọ́n tún fi piano kan sínú ẹ̀ tó ní yóò ṣàfi wọnú life yín nínú mọ̀lẹ́bí yín. Yes, ibi táyé dé nìsín nìyẹn. Àti jagun bọ́ ṣe wàhálà gan, ọ̀rẹ́ mi. Àwọn ọmọ tẹ́rí tán ń bojú yìí, ìfún eléyìí tó gbọ́yé ayé wù àwọn náà sí. Ẹ̀sìn ni ò jẹ́ kán, ẹ̀sìn ló jẹ́ kán mọ̀ wípé ayé yìí ó kò bá lókè àmọ́ rẹ̀ wọ́n ni àmọ́ sáyé o. Ayé lọ́nà tí ó kò bá lókè àmọ́ mò ń sọ o. Ayé yìí lè affect àlùkìámọ̀ rẹ o. Òun ló fi sá. So wá rí ìdímọ̀ tó bá ṣe wá ń rí ayé òun, tó ń rí, tó ń rí, tó ń rí gbogbo ìgbà, nímọ́lẹ̀ kìíní yóò mọ kú lọ́kàn rẹ̀, yóò mọ kú lọ́kàn rẹ̀, yóò mọ kú lọ́ ayé. Tí mo mìíràn ni wípé ó dórí Facebook lónìí, ó rá àwọn ẹlẹ́hà, torí mo fẹ́ sọ ọ̀rọ̀ yẹn papọ̀ ni.
Ó ráwọn ẹlẹ́hà tí mo sọ̀rọ̀ wọn ń pìnlẹ̀ pé, ah, ẹlẹ́hà kan náà sálẹ̀ léyìí, ó ní polówó ọjà tí ń gbọ̀n tí ń ṣe gbogbo ẹ̀ lójú kámẹ́rà yìí nà án, ẹlẹ́hà kan náà ni. Ó débẹ̀ ńjọ́ kejì, ó tún rí. Ó dọ́jọ́ bẹ́ẹ̀ jẹ́ kẹta, ó tún rí. Ṣàìtàn òfìsì tiẹ̀ ń pé wọ́n jẹ́ ń tàn, kò sáburú ń bẹ̀ tí ò bá ti pọ̀ jù, tó bá sáà ti síjú. Torí ẹ̀mí rẹ̀, inna nafsala ammaratun bisu, ẹ̀mí wa yìí, ní tí ọ̀dá ni wọ́n pa wá láṣẹ gbogbo gbà, ní tí ọ̀dá ni ẹ̀. Ọlọ́run sọ pé látàkọ́rọ́bù zina, ẹ má sùn mọ́ zina. So nǹkan Ọlọ́run sọ pé látàfàlù zina, Ọlọ́run òdìdí sọ báyìí pé ẹ má ṣe zina. Ọlọ́run ní ẹ má wulẹ̀ súnmọ́ débi tá ẹ ṣe o, torí pé tó o bá yìí súnmọ́, ó ṣeé ṣe kó o ṣe. Ànábì ní tọkùnrin àtobìnrin kan bá jọ wà nínú yàrá, tán jọ wà níbi tó ṣàjẹ́ pé àwọn nìkan náà dá wà ńbẹ̀, ṣètọ́ ni ó sì kẹta wọn. Àwọn tánàbí ń sọ̀rọ̀ yẹn fún àwọn sàbẹ̀ ni, ìmọ̀ ni wọ́n lágbára gan. Kì í sọ̀rọ̀ pé mo ní mọ́nì, mo lè wà pẹ̀lú obìnrin kí nǹkan kan mọ́ ṣẹlẹ̀, èmi ò ní mọ́nì bẹ́ẹ̀. Torí ànábì lọ sọ, ìwọ ló mọ prove pé o ní mọ́nì bẹ́ẹ̀, gbàgbé ẹ̀. Àyàfi tí ò bá sí affection àbí kí náà mọ̀ pé kì í sì mọ́ lọ sọ òyìnbó sọ o, láàrin yín ló yà kù. Ànábì ló sọ fáwọn sàhábà tí wọ́n ní mọ́nì ju gbogbo wa lọ. Àwọn nǹkan kan wà mọ́ dé bẹ́ẹ̀ ni wọ́n èdè bẹ́ẹ̀. Tẹ́ bá ti lé ń dé bẹ́ẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní tí n bá ń sọ pé ẹ èmi ò sí lórí Facebook o, tí n bá ti ní program mọ́ wá bẹ́ẹ̀, ẹlòmíì mọ́ rí mi rí pé ẹ kinní kan ẹ sì ń lò ẹ̀ ń post business tí mo máa ń lò. Ọlọ́run ló kàn sí ẹ̀, mo kàn jáàmù ẹ̀jọ́ kan bá a, ó ti pẹ́ o, ó ti pẹ́ tí mo ń sọ yìí. Ohun péèjì rẹ nìkan lọ́mọ dárí òní rí nǹkan tí ń ṣẹlẹ̀ lórí Facebook yẹn. Èmi ò sí lójú Facebook, WhatsApp àti YouTube lọ. Àwọn tó kù yìí sí ń bẹ, bó bá rókọ mi ń bẹ, wọ́n fọkọ mi open rẹ̀ ní bóyá torí followers. Instagram, Twitter, ẹ gbogbo bí àwọn ọlọ́wọ́ Twitter, bí àwọn ọlọ́wọ́ TikTok, ìṣẹ̀dí bẹ́ẹ̀ ń rí ìmọ̀ tán sí ń bẹ̀, ìyìn register abẹ́rẹ́ láyé mi ǹsì láwọn tí ń lo ìsẹ̀ni Ọlọ́run mọ̀ ṣe mistake. Ṣùgbọ́n èmi àti ẹ mọ̀ tábàjọ fẹ́ bára wa sòdodo ọ̀rọ̀ o, ó mọ tí mò ń sọ, ó dẹ̀ understand nǹkan tí mò ń sọ, wàláì ó understand tí mò ń sọ dáadáa. Òun náà lè affect àwọn ọmọ yìí. Ó wù òun náà kò jó, ó wù ú kó ṣe bí àwọn ọmọ tán ń ṣe yẹn ṣe ń ṣe. Ojú tó bò yẹn òní ń kalápá kò, torí pé ó mọ̀túmẹ̀. Bó ṣe wá mọ̀túmẹ̀ tó náà, tó bá ti ń rí nǹkan gbogbo gbà, tó ń rí gbogbo gbà, tó ń rí gbogbo gbà, ṣàìtàn ó padà fẹ́ borí ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ pé má wulẹ̀ sùn mẹ́sẹ̀ ni o, kìí ṣe pé má ṣe, má sùn mọ́, torí tó bá súnmọ́ ó ṣe. Yes, ó ráwọn àfáà tí ń fọ́ọ̀sì zì náà ni. Kí ló rò pò bí wọ́n súnmọ́ ni? Wọ́n sì wá súnmọ́, wọn lè control ara wọn mọ́. Social media òun ni problem yìí tó ga jù ní ìsìn fáwọn ọmọ yín tẹ̀ ń san, àwọn ọmọbìnrin tẹ̀ ń san. Ìkan náà àwọn àfáà kọ́lọ́mọ asán lẹ́sàn lóore, wọ́n fẹ́ ọmọ ẹnìkan olówó ńlá ní ìdákọ̀ wọn sì ní dákọ̀ olówó yẹn, torí wọn ní sọ́ǹtà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ́njọ́ tán sọ, àwọn gòlè mọ̀ pọ̀rọ̀ yẹn wọ etí mi, ó nítumọ̀. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a jọ ń sọ náà ń sọ, wọ́n ní kí n wò ìyàwó àwọn wípé bí ó ṣe jọ́ ọmọ èèyàn ńlá tóun, bàbá rẹ̀ ò jẹ́ ń lo fóònù tí tó fi wọlé ọkọ o. Kódà àwọn làwọn ń kọ ní bọ́n ṣe lo fóònù. Táfa yẹn bá gbọ́rọ̀ tí mo sọ, wọ́n ó ti mọ̀. Mo ní masha Allah la quwwata illa billah. Ìwọ náà mọ bí fóònù ṣe ń dalẹ̀ àwọn ìyàwó rẹ tí ó gbọ́rọ̀ sí ọ lẹ́nu àbí tí ń ṣe rẹ́dẹ̀rẹ́. Ìwọ náà mọ̀ wípé social media nínà sórí bàm before social media kó tó máa lò. Ìwọ náà mọ̀ pé ah, ìmọ̀ mo ti fẹ́ sọ wàláhì, ṣùgbọ́n kìí ṣe pé n condemn social media o. Tó o bá lè lò tó o sì lè manage ẹ̀, wàhálì láìlè hamdu, kò sábúrú ń bẹ̀. Kódà obìnrin lè lò, kò sí sára òmùfò obìnrin. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé àgùlàbíyà àtọkùnrin àtobìnrin ní kíní yìí ń ṣàdánwò fún alẹ́ tí ògbóni ti ń gbọ́ orin systematically ti ń gbórin. Obìnrin tán ní orẹ́jú rẹ̀ ń lẹ́fù sí borí pé ó ti ń wò, kódà ń wo àyà, òun wo àyà. Àwọn ṣe kíní kan bí kan ẹ̀ẹ́n, ó wò ó wò ó wò ó wò ní ó dẹ̀ láìkẹ́ ní yígbà tá a fi mọ kéré tá a mọ wéré o. Ògògó ọmọ kúlódò rèé, ó náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi tó ti ń wọ́ gògó tó fẹ́ wò, wọ́n gbá àwọn obìnrin míì náà wà, òun wo gbogbo wọn, òun ogun ah, Madam Sajẹ́rè o, ìyàwó ń yàwó. Ẹlòmíì lè sọ wípé àwọn eléyìí ò mọ tán sọ, ẹ̀sìn wọn ti le jù. No problem, gbogbo wa náà lákẹ́kọ̀ọ́. Ọlọ́run ṣáàjọ mọ́kàn ṣáàjà kọ ní kíni o, in hard way bọ́n ṣe mọ́ ń sọ. Inú tí ń ṣàkóbá fáwọn ọmọbìnrin, ẹ jẹ́ bá mi share program yìí, ó pàtàkì o. Inú tí ń ṣàkóbá fáwọn ọmọbìnrin yìí, òun ló wà, òun ló wà.
Torí wípé kí ni o, wọ́n ń rí àwọn nǹkan tí ń tọ̀nù orí wọn pé wáyé táwọn wà mọ̀ sí ìgbésí ayé báyìí. Ooo, wọ́n ń rí, wọ́n ń rí ẹgẹ́ tí nísìn, wọ́n ń rí, ó náà fẹ́ jó, ó fẹ́ yọ̀dí ìta, wọ́n ń rí. Ẹ má ọmọ yín wá sí online class wa, á bá yín kọ́ wọn, á sì ibẹ̀ torí pé sẹ́ ẹ rí àti tọ́mọ ní táìmù yìí ó le, ìgbà máa gba ọmọ yẹn kúrò lọ́wọ́ yín, ìgbà àsìkò ó gba ọmọ yẹn kúrò lọ́wọ́ yín. Èyí ni ẹ wá sọ́ra mọ́ expose àwọn ọmọ rẹ sí tí ò yẹ kó expose wọn sí. Àwọn ìyàwó yín yẹn, alọ́rẹ̀ kan, àáfàá ni o, ó súnà ni o, ọmọbìnrin kan lọ́lọ́ fẹ́ bó ti fẹ́ ọmọ mi báyìí, wọ́n jọ ń ṣe fídíò nísìnyí ni tó tún fi orin sábẹ́ lórúkọ pa fẹ́ polówó aṣọ. Èyí tẹ̀mí kan sáàrì, tẹ̀mí kan fẹ́ sọ ń tèmi òun nìyẹn. Ẹ lè like ẹ, ẹ sì lè mọ́ like ẹ. Tí mo sì sọ pa family mi, sọ pé mi mo ní yá ayọ̀ alẹ́ tí ìdáàbò kó àfúsàkún wà lẹ́kùn nàrọ̀ ẹ bẹ́ẹ̀ ni Ọlọ́run ní ẹ sọ̀rọ̀ yẹn sì sẹ́mi ara yín àtàwọn family yín. Àwọn ọmọ tó fílẹ̀ o, àwọn ọmọ tó fílẹ̀ tó wò pé social media olókàn láyé wọn, result rẹ̀ ó rí. Sọ wọ́n sọ pé tẹ́tí ò gbàgbọ́ yín kì wọ́n nínú òkì ń bàjẹ́ yín tá à ń rí tá à ń gbọ́ ó ń ṣàkóbá fáyé wa. Ẹ̀já sọ̀ra o. Wasalaamu alaikum. Online class bí mo ti sọ, 09031324112. Ẹ message mi pé ẹ fẹ́ sọ online class lórí WhatsApp, ẹ message mi wọ́n ẹ sọ́n tẹ́ ẹ message mi fún ọlọ́dún tiwa. Wasalaamu alaikum warahmatulahi wabarakatuh.